Ẹni ọdún 65. Mbachu Callistus ni ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Imo tí ó ń gbé ní Owódé ní agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa. Òun ni ó jẹ́ olókoòwò tí ó ń ta àwọn ohun mímu ẹlẹ́rìndòdò, ṣùgbọ́n tí ó jẹ́ pé rírà ni ó máa ń ra àwọn yìnyín tí ó fi ń jẹ́ kí àwọn ohun mímu náà tutù. Ṣùgbọ́n ìdùnnú àti ayọ̀ ni ó dé bá látàrí bí ó ṣe di ẹni tó ní ohun amóhuntutù tuntun, ìyẹn deep freezer, èyí tí ó gbà nínú ètò ìrólágbára tí Aṣòfin Àgbà Solomon Adéọlá. Agbègbè ìjọba ìbílẹ̀ Gúúsù Yewa ni ó kádìí ètò ọlọ́jọ́ 6 tí Aṣòfin Àgbà ọ̀hún tí ó ṣe káàkiri àwọn ìjọba ìbílẹ̀ márààrún tó wà ní ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn, léyìí tí ó ń ṣe ìpàdé tí ó sì ń ṣe ìrólágbára fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ẹkùn náà. Ètò ìrólágbára ọ̀hún ni Aṣòfin Àgbà náà ṣe àpèjúwe gẹ́gẹ́ bí èyí tí yóò mú kí ẹ̀dínkù kó bá àlàfo tó wà láàrin àwọn tí ó ní àti àwọn tí ò ní, nítorí pé àwọn tí ó rí ohun ìrólágbára náà gbà ni yóò di ẹni tí yóò di oníṣẹ́ ti ara wọn tí wọn ò sì ní máa kópa nínú ìwà ọ̀daràn mọ́.
Láti Ìmẹ̀kọ ni o, wá sí Yewa North, wá sí Yewa South, wá sí Yewa Ìpókíà, lọ sádò Odò Ọ̀tà, wá sí Yewa South. Mo dúpẹ́ gan. I'm not taking it for granted.
Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ní ìpínlẹ̀ Ògùn, Olóyè Yẹmi Sanusi, àti àwọn àlejò pàtàkì níbi ètò náà ni wọ́n gbóṣùbà fún Aṣòfin Àgbà fún iṣẹ́ takuntakun tí ó ti gbé ṣe.
Mo wá mú ọpẹ́ mi lọ sí ọ̀dọ̀ gómìnà wa tó jẹ́ alájẹlá ẹ̀yin Yewa tẹ́ fi ń rí nǹkan tẹ́ ń rí.
Lára àwọn ohun tí wọ́n pín níbẹ̀ ni àwọn ọkọ̀ kéékèèké, èyí tí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lọ sí àwọn ilé ẹ̀kọ́ gíga ní ìpínlẹ̀ Ògùn, àwọn ẹ̀rọ alùpùpù ẹlẹ́sẹ̀ mẹ́ta àti ẹlẹ́sẹ̀ méjì, àwọn ohun amómitutù, ìyẹn deep freezers, àti ẹ̀rọ amúnáwá transformers pẹ̀lú ẹ̀rọ ata àti èyí tí wọ́n fi ń ránṣọ pẹ̀lú oríṣiríṣiì àwọn ohun èlò ìrólágbára.
Ṣiṣẹ́ Ogun West ń dùn bí oyin. Yáyì tí ó ń ṣiṣẹ́.
Wàláì.
Yewa Àwórì tí ń tẹ̀síwájú. Ẹ lọ fọkàn balẹ̀.